Kì í ṣe wípé èèyàn ń raise alarm o, etí gbogbo wa jọ máa gbọ́ tá a jọ máa rí ni. Ó ti rúgbó dé. Ṣe rí nígbà míì tí wọ́n bá ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló da aṣọ èèyàn bóra, ṣùgbọ́n tó jẹ́ pé ẹranko ni. Ọmọkùnrin kan nínú àwọn ọmọ Ìgbò jáde, tẹ́ ẹ bá gbọ́ ohun tó sọ, ẹ̀rù Ọlọ́run bà yín wípé ṣé èèyàn lélẹ́yìí? Ṣé ẹ gbọ́ ohun tó wí ni? Ó ní kí gbogbo ọmọ Yorùbá tó wà nílùú Èkó, ó ní ẹ lọ ṣọ́ra yín o pẹ̀lú gbogbo nonsense tẹ́ ń sọ pé ẹ̀yin lẹ l'Èkó. Lagos is no man's land. Ó yìí sọ débi pé àwọn gan-an làwọn build Èkó, àwọn làwọn l'Èkó. Ó ní àgbẹ̀dọ̀ ọmọ Yorùbá kankan ò gbọ́dọ̀ sọ pé àwọn làwọn l'Èkó mọ́. Ó sọ̀tàn o. Ó ní à bí nílọ̀rọ̀ Èkó ti bẹ̀rẹ̀. Àbẹ́ ẹ̀ gbọ́, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ ìlú Èkó, ẹ̀yin ará ìpínlẹ̀ Èkó, ẹ̀yin olùgbé ìpínlẹ̀ Èkó, ẹ múra ara ẹ̀ rèé o. Nígbà tí wọ́n ń sọ wípé ọmọ Ìgbò kì í talẹ̀, wọ́n máa ń lease ilẹ̀ nílùú wọn ni, ṣùgbọ́n nítorí ìjẹkújẹ àwọn àgbààgbà ọmọ onílẹ̀ nílùú Èkó àti ní gbogbo ilẹ̀ Yorùbá, nǹkan táwọn ọmọ Ìgbò ò lè gbà ni wọ́n fi ń lọ̀ wọ́n, ni wọ́n dẹ̀ ń ṣe fún wọn. Ọmọ Ìgbò tá à ń sọ yìí, ẹ kúkú gbọ́, ẹ rí, màá fi fídíò ẹ̀ hàn yín. Ó kìlọ̀ fún gbogbo àwọn tó ń gbé oríṣiríṣi nǹkan jáde lórí social media bíi tiwa báyìí. Ó ní ẹ lọ ṣọ́ra yín o, ẹ lọ ṣọ́ ara yín gidigidi pẹ̀lú gbogbo ohun tẹ́ ń gbé jáde. Ó wáá pe gbogbo àwọn àgbàlagbà wa, ó ní kí wọ́n lọ mọ ìwọ̀n ara wọn ni o. Ó ní àwọn ò bá wọn ṣeré rárá, ọ̀rọ̀ tó wà lẹ̀ kì í sọ̀rọ̀ eré. Ọmọkùnrin Ìgbò yóò ṣaláì pé gómìnà ìpínlẹ̀ Èkó lórúkọ oríṣiríṣi, wíì Sanwó-Olú. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Èmi ò mọ nǹkan tó ń gbénu arákùnrin yìí, toró pé gbogbo àwọn ọmọ Ìgbò ẹgbẹ́ tó wà nípínlẹ̀ Èkó, ó sì sọ pé kí wọ́n lọ máa múra lẹ̀, béèyàn bá ta wọ́n láyà kan ta láyà. Ó tiẹ̀ tún fi èpè díẹ̀díẹ̀ sọ̀rọ̀ ara rẹ̀, toró ní ó padà forí ara rẹ̀ gbé. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ nú nǹkan tó sọ.
What is wrong with you? See me see trouble. We came to Lagos to build Lagos. Lagos is full of water. Odumegwu Ojukwu, Louis Ojukwu them, Ibru, all of them, they came to build Lagos.